Adébọ̀wálé, ó ṣàkíyèsí pé látìgbà tá a ti jókòó látàárọ̀, mo kàn ṣáà ń wò ẹ́ ṣáá.
Èmi ò wojú ẹ o. Kí ló ń wò mí fún?
Nítorí pé o ti change gan, you've changed so much.
Ah.
Wíwò tí mò ń wọ ẹ̀ sí, ó jẹ́ kí n máa rí i pé ìyàwó ọ̀ṣẹ̀dín ó dà lẹ́ẹ̀dẹ̀ ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ ń kúrò lápọ̀n. You're looking so good, so well fed. Wá ó ti wá jọ èèyàn gidi báyìí.
Láàrin Asọ́dún ẹ ti pọ̀ jù.
Ẹ́. Ah.
Sọ fún mi, ṣé mi nára tẹ́lẹ̀ ni?
Ah. Ah.
Kò tó báyìí, àkò tó báyìí. Àti wípé ẹ jẹ́ ká sáré tẹ̀lé ọ̀rọ̀ àwọn Yorùbá tí wọ́n ní ìpàkó onípàkọ́ la máa ń rí, ẹni ẹlẹ́ni ló máa ń bá ní rí tẹni.
Exactly. Bẹ́ẹ̀ gangan ni.
Mr. Pàkọ́, kí ni Pàkọ́ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ yìí?
Ju gbogbo ẹ̀ lọ láàrin.
Èmi fẹ́ máa lọlé o.
Ọ̀rọ̀ mi ṣe. Ó ṣe àbí ò ṣe ọ̀rọ̀ mi ṣe. Ẹ wọ́n ní àáfàá sọ̀rọ̀, òjò wa kù. Ó ní Ọlọ́run ṣẹ̀rí òun ni. Ọ̀rọ̀ mi ṣe. Ọ̀rọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ ń sọ lọ́wọ́ ló prove mi right lórí èyí.
Láàrin, bọ̀ ó yẹ kó understand now.
Mo understand náà ni. Ah, mo understand yẹ pé bí tí í ṣe nínú ó ṣe mí rí ogbódì ẹ̀ráwòdì òsá. Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó ti ṣàwa náà rí.
Tètè mi tiẹ̀ le ju ti tiẹ̀ lọ nígbà yẹn.
Àìwọ̀ tí ìyá yìí pè mí, inú rùn ìyá yìí, orí ń fọ́ mi bọ̀bọ́ yìí.
Ẹ ní kan máa lè mi. Ẹ jẹ́ kí èmi náà enjoy. Ẹ jẹ́ kí èmi tètè wá máa lọ torí ìyàwó mi.
Ẹ jẹ́ ká jọ rìn pọ̀.
Okay.
Kárìn àpọ̀ yíyẹ ní yẹ ni. Ẹ jẹ́ kí a jọ máa lọ. Èmi náà ti close for today. Kẹ́misọ́lá! Ah, wá. Ah, Kẹ́misọ́lá, èmi ti ṣíwọ́ iṣẹ́ ìní náà. Sọ fún àwọn boys kan kó gbogbo àwọn èrò tó wà ń ta ẹ̀ kọ́kọ́ sínú ilé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tilẹ̀kùn mi dáadáa o. You know how expensive it is for us to make all this. Do you understand? Please o. Ṣé ọmọ gbọ́mọ̀ ń bẹ̀bẹ̀ ni please o.
Fúyà ń dìde.
Ẹ wò ó, ẹ ṣáà rọra ṣe jẹ́jẹ́ pẹ̀lú eléyìí o because. Mo bá wa gbé nǹkan mi lọ́tún.
Gbé kí ni?
Gbowó lọ́wọ́ ẹ̀ kó tó gbé o.
Ìdajì owó lè sàn ó ń da kélekèlé sí mi lọ́rùn.
Má gbà lọ́wọ́ ẹ o.
Èmi ló ń sọ fún èmi akọ̀yìn sọ̀rọ̀ tí ó lówó nú.
Má jẹ́ kó.
Ẹ wo, mo lè wà lé, mo lè má wà lé, ọ̀rẹ́ ọ̀gá yín ni lóòótọ́, but owó gangan ni kókó o. Torí ò bá dẹ̀ pé àdéhùn tá a jọ ṣe ni pé ká má gbé fún ẹ, má gbọ́jà mi fún o. Ọgbẹ́ni 1,000 wàá bá san 1,000.
Ó ń tì mí síwájú.
Ó lè bá èèyàn ra nǹkan 90 Èló lówó ẹ̀ náà?
Ó ga ọ.
670,000.
Ẹ nà ó.
Ẹ mo ní màá bá san one thousand.
Bá a san bí 100 nínú ẹ̀.
Ṣèbọ̀ rẹ̀ ni wá.
Ìbọn.
Yes, dear.
Ó mà ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni nǹkan náà?
Mo ń wò ó pé kí ká fúnra wa bíi 2 years kó tó di pé a máa lóyún, a máa bẹ̀rẹ̀ sí ní bímọ.
Ah, why?
Ah, why yẹn pọ̀, mo máa ń lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ ni wípé ọ̀rọ̀ iṣẹ́ mi. Mọ̀ kí n tó máa tọ́jú ọmọ, máa gbóyún káàkiri lọ́bi iṣẹ́, ó máa fẹ́ wà difficult díẹ̀. But tí bá ti fúnra mi ní 2 years, màá ti fi adapt mọ́, á ti, you understand what I mean, àbí ṣe bó ti yẹ bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a máa ní time láti enjoy ara wa as a couple. A máa ní enough fun. Kò kí o mọ̀ kéèyàn tó adapt mọ́ situation marriage, ó máa ń pẹ́ gan. Tó sì máa dàbí ẹni pé mi àti ẹ ṣì ń court. Yeah. So a ṣì máa máa ṣe bí boyfriend and Mi tí ká ẹ̀ ó ṣì.
Káyì, stop jad. Ó tún kù.
Then ẹlẹ́ẹ̀kẹta, ìwọ náà mọ̀ pé téèyàn bá ti lóyún sìn, èèyàn máa bímọ, gbogbo shape máa bàjẹ́, inú máa ń jọ, ojú èèyàn máa máa wò bàlàbàlà, èèyàn ò ní fine mọ́ dáadáa, ó mọ̀ gbogbo kíní máa rẹ́ pọ̀, gbogbo everything ò ní lọ dáadáa.
Wọnú. Ṣé o gbọ́ nǹkan tó ń sọ fún alára ẹ ni? O kọ́kọ́ gbọ́ nǹkan tó ń sọ fún alára ẹ pé nǹkan tó ń sọ yóò make sense ni.
Pọ̀, pọ̀, babe, kò easy láti maintain shape yìí o. Kí ni reason tó fi feel pé mi kì í jẹ ẹ̀bà, mi kì í jẹ fùfú, mi kì í jẹ solid? Kí ni nǹkan tó fi pé dúró now.
Wọnú gbogbo nǹkan tó ń sọ.
Jẹ́ n ṣàlàyé fún ẹ. Ìwọ náà tí mi bá jẹ́ figure eight ò ní fẹ́ mi o. Okay, sorry, figure 18 ò ní fẹ́ mi. Bó bí mo ṣe wà yẹn, tí mo bá ti lóyún, tí mo bá ti bímọ, gbogbo ẹ máa bàjẹ́, èèyàn máa tóbi, ikùn máa yọ, èèyàn máa dàbí ẹni pé èèyàn súnké.
Wọnú, dákẹ́. Nǹkan tó ń sọ yìí ò dáa, nǹkan táyà tó gbọ́dọ̀ bá gbọ́ ní nǹkan tó ń sọ yìí. Jọ, nígbà tó mọ̀ pé o fẹ́ ògbélé, kí ló jẹ́ ká má rì fún? Ó jẹ́ 5 years ló fẹ́ tèkẹ́ pé òkè o fẹ́ fi gbádùn ara ẹ o, wàá kúkú jẹ́ ká lo 5 years, 5 years níta, wàá dẹ̀ ṣe wàá rò pé o fẹ́ marry o, o fẹ́ bímọ o. Kì í ṣe pé a wà nínú marriage ń sìn wọ́n á sọ pé o fẹ́ bímọ. Jọ, ṣé o mọ̀ pé gbogbo àwọn èèyàn wọ́n ń ṣọ́ wa pé ah, ìyàwó tuntun, ọkọ tuntun, oyún, ìwọ náà máa ṣọ́ kiri títì pé ó jẹ́ kí inú ẹ ti máa ta, ó jẹ́ kóyún ti máa yọ́nú ẹ o, wọ́n á sọ fún mi pé o fẹ́ bímọ.
Àwọn èèyàn wo? Ta lè yan? Àwọn wo láyé? Ta ni? Ṣáyé la fẹ́ ni? Wá wá, babe, it's between you and I.
Àtàwọn family wa wọnú.
Family wo? Ta ni family? Èmi àti ẹni family. We are family. Two shall become one. One àti dẹyọ kan, àwa ní family. Nǹkan tá a bá pè fara àtà ló máa gbà. Tá a bá sọ pé bá a ṣe wà á sọ, I decide pé àbímọ, àbí náà nìyẹn.
Ìyẹn ò possible wọnú. Ah, ká bá máa pe nǹkan fún wàhálà àta, ká pe nǹkan tó dáa fún wọn.
Mi ní pé àbí.
Wọ́n mọ̀ máa rò pé èmi nìkan ṣàbí nǹkan ṣe ẹni náà.
Nǹkan ṣe wá, nǹkan ṣe wá. Kò sí nǹkan tó ṣe kankan nu wa.
Wọnú bó ṣe tèkọ̀ ọ̀rọ̀ yìí.
Kò sọ̀rọ̀ tó le, ọ̀rọ̀ tó simple ni wọ́n ló fẹ́ máa jẹ́ kó dàbẹ̀ pé.
Àwọn nǹkan tó ń sọ yìí kò tó nǹkan tó máa fi sọ pé ó fẹ́ torí ẹ̀ bímọ.
Ṣe bẹ́ẹ̀.
Wọnú, ṣe bẹ́ẹ̀ mi ni mo fẹ́ o bá tóbi màá fẹ́ ẹ bẹ́ẹ̀.
Ah, ọ̀, ọmọ ènìyàn, ọmọ ẹ̀dá dámọ̀ ẹ̀ ní sọ́pẹ́ ilẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Ah.
Ṣe fún mi ní time. Kí ni yóò lé ọkọ mi má sọ di bàbá ra. Ṣe mo ṣáà ti gbọ́ òun ti gbà.
Báyìí pé nǹkan tó fẹ́ nìyẹn, mo ti gbọ́ ẹ̀. Mo ti gbọ́ ẹ̀ tí báyìí pé nǹkan tó fẹ́ nìyẹn, because mi mọ nǹkan, gbogbo nǹkan tó ń sọ, mi ì sọ fún ẹ pé mi ì lè tọ́jú ẹ. Tó bá yẹ pé torí iṣẹ́ lóyún sọ pé ò fẹ́ lóyún sìn, mo sọ fún ẹ pé mo lè tọ́jú ẹ, màá tọ́jú ẹ, màá ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ. In fact, tó lè fi iṣẹ́ lẹ̀.
Ẹ mọ̀,
Ṣé mo ń gba owó lọ́wọ́ ẹ tó fi ibi iṣẹ́ tó ń lọ ní àbí mo ní mi ì lè tọ́jú ẹ?
ẹ má dé mo ti mo tẹ̀ bí wọn ní ẹ̀kọ́ mi.
Ìyàwó ẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ?
Láàrin àfi bẹ́ẹ̀ ni pé mi ìgbọ́rú ẹ̀ rí.
Obìnrin lèmi tí ẹ mọ̀ tó máa ń pariwo pé ẹ jẹ́ kí n tètè bí nǹkan tí màá bí, kí n pàdé mi mọ́, kí n wà lémi nìkan. Àmọ́ ńgbà tí ìyàwó ẹ̀ wá ń sọ irú nǹkan báyìí, ṣé kò kí n ṣe pé bóyá ó ní hidden motive kan ṣá?
Ìyàwó mi ò ní ẹni ìlú mi, ó kàn jẹ́ pé mi ì mọ reason tó fi máa ronú bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ obìnrin kọjá bó ṣe ń sọ yẹn. Ọ̀rọ̀ obìnrin ó gba yíyẹra ẹni wò, òfúfura ọyẹ yẹra wò. Wọ́n ní pọ́nsá òfura pọ́nsá jáná, àjà òfura àjà jìn, tó nílé ò bá fura ó lè máa ń kó o. Ọ̀rọ̀ obìnrin gba kéèyàn máa yẹra ìwọ̀n gbogbo ọ̀rọ̀ tí ìyàwó àkọ́fẹ́ mi náà.
Mi lè gbàgbé láéláé.
Ọ̀rọ̀ tó níyàwó ẹ̀ sọ yìí náà ló sọ fún mi gbà pé à kí n já ní sùúrù o, ká gbádùn ara wa díẹ̀, ká má tì í bímọ o. Ṣé bí ẹ mọ nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde náà? Obìnrin ò rí bẹ́ẹ̀ yẹn o. Obìnrin ṣe máa sọ fún mi pé ẹ jẹ́ ní sùúrù díẹ̀ nǹkan kan fún kíni? Ọ̀gbẹ́ni, yẹra ẹ wò.
Ọ̀rẹ́ yé mi, Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Even kéèyàn love ara yàn kò ní kéèyàn máa use brain ẹ̀. Ó ti yẹ.
Orí sọ, Ọlọ́run àkọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe.
Àmì ò, Ọlọ́run kọ́ ẹ mọ̀ ṣe o.
N kò lẹ́lòmíràn lẹ́yìn rẹ̀.
Kámi.
Má fi mí sílẹ̀ nígbà kankan. Nígbà wọn ni ohun gbogbo lọ déédéé.
Irú ọ̀rọ̀ olúwo ló sọ lẹ́nu? Mo ti ṣègbéyàwó oṣù 6 tó yẹ kí iṣẹ́ Ọlọ́run ti tà lábẹ́ aṣọ.
Àfìgbà tẹ́ṣù tó wọlé tó tán ní jẹ́. Èṣù.
Ẹ́ ó wá ló fẹ́ ṣe slay mama for 2 years. Ọkọ ẹ̀ dẹ̀ accept pẹ̀lú ẹ̀.
Sister mi, ṣẹ́yìn ló fẹ́ ni? Ṣé bọ́kọ tèmi ni? Ẹ sister mi, nítorí pé mi àti ẹ̀ mọ̀ wọ ara wa dáadáa ni mo ṣe fi ṣadé orí mi. Ẹ má worry, ṣé bí a kò máa sọ lọ́rọ̀ ní àdé tí agree, kò ń ṣe big deal.
Ah, kò ń ṣe big deal.
Yeah.
Wọnú. Ọlọ́run ò fún yín condition, ẹ̀ ń gbọ́ Ọlọ́run ní condition.
Hey, Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn àrònípin. Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọn ìbá pé kójò máa rọ̀. Sister mi, Ọlọ́run ò ṣe èèyàn. Ah, ah. Nǹkan tá a bá sọ fọ́lọ́run báyìí, òun ló máa ń gbọ́. Èyí tá a bá fẹ́, òun ló máa ṣe fún wa. Èmi àtọkọ mi ti decide. Àti bọ́lọ́run sọ, Ọlọ́run dẹ̀ ti gbọ́, ó ti gbà, it's sealed.
Ọlọ́run ti gbọ́, ti gbà bí ìyá Ọlọ́run. Ah, Ọlọ́run, irú ọmọ wo lélẹ̀? Wo, máa fẹ́ kó ronú sí dáadáa o.
Yọ.
Máa fẹ́ kó ronú gidi gan. Torí pé èèyàn tó sọ fún ipò fẹ́ dúró ọdún 2 tó dẹ̀ gbà bẹ́ẹ̀ fún ẹ, tí wọn náà dẹ̀ sọ pé ènìyàn ò dàbí Ọlọ́run. Tó bá ti ní plan B ńkọ́, àbọ́kùnrin kọ́ ni.
Sister mi. Ẹ wo, láti plan A to Z, ọkọ mi, èmi ni mo wà ń bẹ̀. Bí tẹ̀sán yẹn gangan gangan, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ pátápátá mo wà ń bẹ̀. I'm in that shoes.
Ó ti padà yé mi. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Mo sọ tèmi fún ẹ ṣá. Mo sọ mind mi fún ẹ.
Adúpẹ́ sẹ́nà tó wà fún wa. Màá ní good news fún ẹ.
Ah, èmi náà ní good news fún ẹ o.
Ẹ̀ẹ́n, oya, oya sọ sí.
Yẹ kí kọ́kọ́ sọ tiẹ̀. Ìwọ ni kọ́kọ́ sọ tiẹ̀.
Okay, wọ́n ti promote mi ibi iṣẹ́. Mo mọ̀ wá sọ fún ẹ lórí fóònù.
How? Ṣó mọ contract tèmi náà lé yẹn? Contract tí mo sọ fún ẹ yẹn.
Okay, tàwọn afáǹsìn.
Mhm.
Ẹ̀.
Wọ́n ti approve ẹ̀. Wọ́n tún ti fún mi ní 75% mobilization fee.
Irọ́ ni, 75%.
Ọlọ́run. 75%. Ọlọ́run Ọlọ́run kọ́ ṣàdédé wò mí ṣe láàánú ni.
Wọ́n try o. I'm so happy for us. This calls for celebration.
Yeah.
Mm.
Ibo ni kí n gbé ẹ lọ?
Ṣé ká should we go to the cinema?
Cinema.
Yes.
Tó yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, no problem.
Oh yeah.
Ẹ láàárín tiẹ̀ sọ fún mi pé fíìmù kan wà ní sinimá tó dùn gan.
Yorùbá film ní ṣá, torí Yorùbá lè fẹ́ wọ.
Yorùbá fíìmù ni.
Àgọ́ kí ni èwo nìyẹn kí n tẹ́tẹ̀?
Ìgbàǹbájú ni táìtù ẹ̀.
Ah, yes, ó dàbí pé mo rí trailer ẹ̀.
Okay.
I think it'll be nice.
Ẹ ó mọ̀ kọ́ta máa ṣe ń sìn.
Okay.
Èmi máa lọ freshen up. So kí wọn náà lọ ready.
No, màá freshen up. Mo ti fẹ́ sóúnjẹ sílẹ̀ tó jáde ká máa lọ.
Àṣà máa tún lè jẹun ká tó lọ ni.
Okay, jáde jẹun.
Ẹ káàsán, uncle. Ẹ jọ̀ọ́, ṣé side Kalẹ̀ Jayé lẹ̀ ń lọ?
Yeah.
That's good. Tẹ́ bá mind, ṣe lè fún mi ní lift?
No, no problem. Ẹ wọlé, ẹ wọlé. Wọlé.
Ẹ ṣé sà.
N tí unlock.
Ẹ ṣé gan ni.
Ṣé èsì yẹn ò pọ̀ jù?
No, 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 no. Oh, okay. Ọ̀rọ̀ ìlú yìí gan-an ó ti súyàn. Ah, ẹ lè believe pé yẹn máa wáṣẹ́, ẹ máa wáṣẹ́ wáṣẹ́ yẹn tí ó ṣẹ̀ṣẹ̀ parí youth service, ẹ máa ní kó máa lọ mú 4, 5 years experience wá. Níbo ni kí n ti rí?
Ó yẹ kí yẹn ti mọ́ gbogbo wa lára ń lò yìí.
Ah.
Wípé gbogbo company tí èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ ń wáṣẹ́ bá dé náà ló máa need experience. Because àwọn náà wọn ò ní fẹ́ fi iṣẹ́ wọn ṣeré, wọ́n á fẹ́ fẹ́ tó ní experience iṣẹ́. Experience yẹn kẹ̀rẹ̀ rí, everybody máa ń gbàgbé pé ibì kan ló máa ti bẹ̀rẹ̀.
So àwa tá a wá ṣẹ̀ṣẹ̀ wá parí service, bó ní ká ti rí experience?
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Mi dẹ̀ wá mọ̀ bóyá èyí ní any vacant space ní ọ́fíìsì ọ̀dọ̀ yín o.
No, ah ní.
Eh.
No. But tabaníṣá mo lè jẹ́ kẹ́ ẹ gbọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Really appreciate. Thank you. Tẹ́ bá ti bá mi sún wọn síwájú díẹ̀ mẹ́yìn, ó ti dá. Mi wàá mọ̀ bóyá mo lè ní contact yín so that màá lè máa pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti fi rán yín létí.
No problem, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni.
081.
Okay, sir.
78. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀? Oh, ẹ kúrọ̀lẹ́. Ṣé wàá pa? Yeah, mo ti délé, mo ṣẹ̀ṣẹ̀ ń délé náà.
Ilé ìtúsẹ́ minutes ní nínú. Ah, kí ló ń ṣe kidnapper báyìí?
Madam, ẹ káàsán. Ẹ káàsán tí.
Ẹ káàsán sir.
Ẹ má bínú pé mo dí yín lọ́nà. As in, I mú flat tire, but mo ti gbàgbé jack mi sínú other car. Mi ì jọ́ bí ẹni other car gan ló wà gan, àbí àwọn tó bá mi fọ mọ́tò ló drop ẹ̀ sí car wash. Mi fẹ́ béèrè bí ẹni bí a jack tí mo tẹ̀lé fi change tire mi. Ẹ má bínú.
Oh, okay. But ẹ̀yin ọkùnrin, ẹ ti máa ń wà carefree jù pẹ̀lú gbogbo àwọn nǹkan tó wà important báyìí. Tó bá jẹ́ ìyàwó yín nísìnyí, ẹ máa máa bú wọn. But ẹ̀yin lẹ máa ń ṣe all the time. Anyway, mo ní.
Oh, wow, ẹ ṣé gan. Ẹ lè má bínú pé mo.
No, no, it's okay. Ẹ̀rù kàn kọ́kọ́ bà mí.
Ah, no, no, no. Ẹ ṣé gan tí. Ah, ẹ ṣé gan. Ah, aunty, ẹ ṣé gan, mo really appreciate it. Ah. Aunty, ẹ ṣé gan, mo really appreciate it. Tí màá ṣe ẹ̀yìn bí àgbà wa, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe. Ẹ̀yin náà ẹ try. Kí máa wo gbogbo àwọn nǹkan kéékèèké yẹn. Ẹ̀yin ọkùnrin ti máa careless jù nípa mọ́tò.
Actually, mo dẹ̀ máa ń kó wọn sínú mọ́tò. Mo ṣe ọ̀gbọ́n tó bá ń fọ mọ́tò yẹn ló kó mọ́tò tó.
It's okay.
Ẹ ṣé gan.
Insurance company ni mo bá ṣiṣẹ́. Mo sọ pé mọ́tò yìí, third party insurance ló máa wà bẹ́ẹ̀. Ẹ ní ṣe comprehensive kò dẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ wò, ẹ lè insure life àwọn ọmọ yín, ìyàwó yín, business yín, anything. Different packages la ní ìtẹ́ bá ti fẹ́ ni. Káàdì lélẹ̀, tẹ́ bá ní interest, ẹ lè pè mí anytime tó bá fẹ́.
Akẹ́rọ̀ máa wo ó, bínú ṣe rí náà lójú because èmi náà mo ti ń rò nípa insurance yẹn. Because ọ̀rẹ́ mi kan ní problem kékeré kan recently tí ìrẹ̀ sọ. I'll put a call through.
No problem.
Ẹ kí n gbé mọ́tò kan lọ kẹ̀ ẹ́ kọjá.
Ẹ fi kò sí wàhálà.
Ọmọ ọlọ́jọ́ bí, ọmọ ọlọ́jọ́ bí o, wàá dàgbà o, ẹ̀mí ẹ̀ aṣọ pọ̀ ẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí. Báwo ni?
Mo wà okay.
Happy birthday to you. Kí ló ṣẹlẹ̀? Mi ì rí àwọn èèyàn kankan níbẹ̀. Àbí bí kọ́ ni venue ni? Àbí mo ti pẹ́ kí tó dé ni?
Actually, òní kọ́ ni birthday mi. Mo kàn ti miss yín. Mo dẹ̀ wá wò pé kí ni mo lè sọ fún yín o tó lè jẹ́ kẹ́ ẹ wá sọ́dọ̀ mi. Ẹ wá ní birthday mi. So, it's not my birthday.
So serious ṣá?
Of course. I'm serious now. Ṣé rí ọjọ́ tí ẹ fún mi lift yẹn? Mi ò need lift. And again, mi ò wáṣẹ́. Mo wà okay.
Very much okay. But mo ti ń tell yín for a very long time. Ó dẹ̀ wá so difficult, so difficult láti get yín. Wọ́n á wò pé kí ni mo lè ṣe gan-an tí mo lè fi get.
Dákẹ́! Rubbish wo ló ń sọ yìí? Tó bá jẹ́ pé o ṣe research ẹ̀ dáadáa ni, wàá mọ̀ pé married man ni mí. Mi ò dẹ̀ sí láwọn married man tó máa ń ṣòṣì káàkiri. And jẹ́ n sọ fún ẹ. Ní ilé ayé ẹ̀, má tún ever dánrùn nǹkan tó dánwò yẹn wò. Tó bá rí mọ́tò mi tàbí kọ̀ ní sí ìlú mi, má ṣe bẹ́ẹ̀ ni pé mọ̀ mi rí o. Tó bá ṣe bẹ́ẹ̀, wàá blame ara ẹ lọ́jọ́ yẹn.
Bọ́lẹ̀ wá ẹ á dẹ̀ ti wà ń bí bye bye. Ẹ
Kí ló ṣe é? Tó bá fi ọwọ́ kàn mí. Idiot, aṣẹ́wó, onínàbì.
Má fi mí sílẹ̀ nígbà kankan.
Mi ò tí ì rí irú ẹ̀ rí. Very, very, very hard. Irú èèyàn wo nìyẹn? Ah! Bùsùkà ṣiṣẹ́ gbogbo ẹ̀tọ́ pé gbogbo ẹ̀sùn
Èṣù tí mọ̀ pé gbẹ̀yìn òun inú náà ni. Àwọn ọmọ ènìyàn ní ká máa fúnra.
Sister Wọnú, ọkọ gidi lọkọ yín o. Ah! Mi ò rí irú ẹ̀ rí. Kò sí bí mi ò ṣe ṣe tó. Tí má gbé síbí, wọ́n á ní rárá. Tí má gbé sọ́hùn, wọ́n á ní no. Mi ò rí irúfẹ́ yẹn rí. Ó ti pọ̀ jù. Eh? Èèyàn ni bọ̀dá yẹn. Ah! Sister Wọnú, ẹ̀rọ kan fẹ́. Kò tiẹ̀ wọlé rárá. Ah! Èèyàn ni wọ́n o. Mi ò rí irú ẹ̀ rí. Tẹ́ bá gbé síbí, wọ́n á ní rárá. Tẹ́ bá gbé síbẹ̀ yẹn, wọ́n á ní no. Kò wọlé.
All right. Ó ṣé gan ni. Mo dúpẹ́.
Yes, ma.
Màá tún máa rí ẹ.
All right, ma. Take care.
Ìgbénu ènìyàn ṣògo, ó kọ́lé alájà mẹ́fà sínú wọn.
Hello, ṣé ń gbọ́ mi?
Ìwà bàjẹ́ rọ̀ wọ́n lọ́rùn, ó rọ̀ wọ́n lọ́rùn.
Ah, mo wà okay, sir.
Ah, mo kàn kọ́ kí n kàn wà láfíà yín náà ni. Àti pé kí n lè dúpẹ́ pé ẹ ṣe ọjọ́. Àkọ́mọ́ nẹ́kí máa kí n má wọ̀rí. Ẹ pé èèyàn tó bá dúpẹ́ orí àná ló máa rí mi gbà. Alright, gbà tí mo wo káàdì yín, mo rí pé ẹ wà into insurance. Yeah, àwọn mo kọ̀ lálẹ́ ọjọ́ yẹn. So, mo fi pé tẹ́ bá wà less busy, kémi àti yín ká ríra because personally èmi náà mo ti ń ronú nípa ẹ̀ tẹ́lẹ̀ pé I need to insure some of my properties and even my business because I've been thinking about it before now, but pàtí mo tẹ̀ tó wá rí káàdì yẹn, so ó jẹ́ kí kórè tẹ̀ wá sí mi lọ́kàn. Ah, everything ló worth ká insure now pẹ̀lú country wide, even life èèyàn gan worth ká insure.
Different packages la ní, mo lè send ẹ̀ sí yín lórí phone, so ẹ dẹ̀ máa pick eléyìí tẹ́ bá fẹ́ nú ẹ̀. Kò sí problem, a lè ríra. Alright, ẹ send ẹ̀ sí mi. No problem, sir. Okay, ẹ lè send ẹ̀ sí mi. Alright, kò sí problem. Ẹ ṣé gan ni. Yeah, bye. Ẹ ṣé gan.
Akẹ́ni wonderful day. All right, àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà.
Kí ni kò ṣẹlẹ̀? Irú nonsense wo nìyẹn? What do you take me for? A slut or what? Ẹ ṣé èrí ìgbọ́wọ́ mi ni? Àbí mi sọ fún pé mo ti máa rí nonsense wo nìyẹn?
See, you're very beautiful woman and you will attract anyone. Mo kàn sọ tèmi, ẹ máa sọ.
Ẹ wo, tẹ bá sọ́jú mi ní sọ́pọ̀kùnrin ni mí. Tí mo bá fi òjò ọwọ́ tí mo bá fi gbá ojú yín. Gbogbo nonsense irun òṣì tó dàbí ẹni pé wọ́n lẹ̀ mọ́ yín yẹn, tẹ kó síbẹ̀ tó ń jọ yín lójú yẹn. Wò ó máa dàbí ẹ máa jọ ẹni tẹ máa jọ gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, mi ò ní fi hàn yín, olóṣì oníranù. Wo bó ṣe rí, can you imagine? So ẹgbẹ́ mi wá síbí báyìí láti wá fi mí ṣòṣì. Ẹ ṣe bóyá èmi dàbí àwọn wèrè tẹ́ ń kó kiri. Very stupid human being. Ọ̀dẹ̀. Wọ́n dàbí jùgùnù.
Ṣe bí ẹlẹ́rìndòdò ló lè fẹ́ pé and soft òun kọ́?
Get a soft drink fún mi. Kó lọ wájú ta, kó ní kó bá mi ṣe, kó bá mi ṣe ẹja. Kó get àsán fún mi. Kó dẹ̀ fẹ́ mi ní nǹkan tí màá mú sí. O ṣe, mo ń gbọ́ tiẹ̀.
Ẹ wọ, ẹ má kí n tán àti wọn ní ọláwọ̀ kí n ṣe irú obìnrin bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe pátá ni mo ṣe. As a matter of fact, lẹ́yìn ọkọ wọn, iṣẹ́ wọn nìkan ló tún kù o. Kò sí nǹkan tí mi try. Mo fowó entice wọn, even business wọn, insurance kí n tó ṣe, mo tún fi entice, mo fẹ́ fi yẹn wọlé sí wọn lára. Wọn ò fọ́ fún náà. Mo tún set another guy tí mo tún fẹ́ pé ó tún sin gbọ́lẹ̀, ó ní six pack, ó ṣe everything jù lọ. Mo tún set wọn up ní kò tún work. Ìfẹ́ ẹ̀gbọ́n nìkan ló wà lọ́kàn wọn o.
Mo sọ fún ẹ pé Ẹniọlá ò ní any hidden motive. Wọnúọlá love mi gidi gan ni.
Bọ̀wálé, mo gbọ́ gbogbo nǹkan tó sọ, ó dẹ̀ yé mi dáadáa. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi bẹ́ẹ̀ ni pé kí ni reason tíyàwó ẹ̀ fi máa take a decision yẹn wípé kẹ́ ẹ má ti bímọ?
Mi ní parọ́, kò yé mi náà o.
Kí ni wọ́n ṣe? Nǹkan tá a máa ṣe.
Ọ̀ní. Ọ̀ní. Ah, báwo ni? Ṣó ṣì ń lo contraceptive yìí ni?
Yes ma. Mo ṣe ń lò. Ah, ah, ṣé mi ò nílò ni? Tí má sọ fún ẹ pé kó lo condom, wà ní pé ò lè lò. Ṣé mi wá nílò ni?
Mo máa sọ pé kí n lo condom.
Ẹ nà, kí ló wá expect ìgbà tí mi dẹ̀ ti fẹ́ lóyún?
Kí ni mo ń expect?
Yes na.
Kí fẹ́ báyàwó mi ní nǹkan papọ̀ kí n máa lo condom. Ṣó máa ń dùn tí wọ́n bá ń lá sweet pẹ̀lú nylon?
Torí ẹ̀ náà lèmi náà ṣe fẹ́ yọ ẹ́ lẹ́nu. Torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ wá alternative. Ẹ ìwọ. O ṣe bí àmì ìmọ̀gbọ́n ẹ̀. Ìwọ, mò ń wo tó bá ló gbọ́n 20, èmi gan gbọ́ 40.
Gbà lọ́wọ́ mi.
O ní plans pé wàá kàn ọ̀rá ṣe, wàá fún mi lóyún, mi ì dẹ̀ nílé lọ ṣàbí èmi gan fúnra mi mo dúró díẹ̀. Bá ṣe máa máa ṣe nìyẹn for now.
Gbà lọ́wọ́ mi.
Gbà kí ni lọ́wọ́ ẹ̀? Ibi kọ́kọ́ ló ti lọ mú ni.
Ibì kan kọ́ lèmi ti lọ mu.
Lọ dá padà síbẹ̀ ká.
Màá dẹ̀ lọ dànù sórí àtọ̀.
Màá dẹ́ rà mí.
Màá dẹ̀ tún dànù.
Màá dẹ́ tura mi.
Màá tún flush yẹn náà.
Màá rà mí.
Ok, ìwọ kú ló lówó tó ń waste.
Waste kí ni? Olè, ọ̀lẹ. Ó fẹ́ mú mi ò lè get. Eléyìí ni mo fẹ́ rí.
Báwo ló ṣe máa rọra aṣọ ìwọ yẹn wọlé?
Sister mi, ẹ dé pẹ̀lú gbogbo àwọn archaic mindset yín ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí tí mi ò lè rán ilé? This is beautiful for a young lady. Ẹ wò, ṣé torí pé mo ti wá marry yẹn wá mí pé kí n má slay mọ́? Ẹ bí mo ṣe wà yìí, intentionally ni mi ò kí ń jẹ̀bà, mi kì í jẹ oúnjẹ tó le because mi fẹ́ kíkùn mi yọjú bó ṣe wà yìí lọ so that màá lè máa slay, màá máa múra, màá máa dán tó jẹ́ pé tọkọ mi bá ń wò mí gan báyìí. Adébọ̀wálé bá rí mi báyìí, ṣe ló máa wò pé ṣé mo yóò tiẹ̀ fẹ́ tá sí rárá ni? I'll just be ageless for my husband. Ó yẹ kó yé yín now. Sis, ẹ jẹ́ ara yín.
Slay mama, tá a bá ń jorí ọ̀bọ, ó yẹ ká máa rántí orí ara wa.
Yeah. Ta ló tún mọ̀ bọ̀ wá bí báyìí?
No, listen to me, mo ń bẹ̀ sọ̀rọ̀ ni. Tó bá ń ṣe slay mama, ó yẹ kó máa rántí pé ò kéré mọ́. Àgbà ló ń dà yìí. Tó bá ti ẹrù gbogbo nǹkan, kó ti ẹrù tàwọn ẹbí ọkọ ẹ. Tó bá bẹ̀rẹ̀ problem wọn sì wá àti ta ló kù tẹ́jọ́ máa rán.
Sister mi, àwọn wo ló ń bẹ̀rẹ̀ problem? Kò sẹ́ni tó lè fún mi ní problem, ṣé fira yín lọ́kàn balẹ̀? Èmi tí mo lọ̀rọ̀ gangan lọ́hùn ní mi lára, kí ló dé títí yín pọ̀ báyìí? Ta ló fi fún mi ní problem? Àwọn parent ọkọ mi àbí? Unfortunately, àwọn méjèèjì ti kú. So ta wá ní ará àta tó fẹ́ wá láti ìta tó fẹ́ wá bá mi control life mi? Ẹ sọ náà, ta ló fẹ́ wá bá mi control èmi àtọkọ mi nínú ilé mi? Ẹ má bother ara yín, you worry too much. We are fine.
Ìgbà ara là ń búra.
Hey, ọjà.
Ṣé ò ń gbọ́ mi báyìí? Ìgbà ara là ń búra. Ṣòro ọmọ tó bá bí ló máa wọlé tiẹ̀ díẹ̀ o. Tó bá pọmọ níbọ̀ lẹ́yìn tó bá dọ̀la, wọ́n á dìnnà ẹ̀.
Sister mi, ṣe rí ilé ayé, there are different seasons of different things.
Àsìkò tí obìnrin máa ń slay as ọmọge ọ̀tọ̀, as a married lady ọ̀tọ̀ ni. Àsìkò tí obìnrin máa gbé oyún ọ̀tọ̀, àsìkò tó máa bí tó máa wá tọ́jú ọmọ yẹn ọ̀tọ̀ ni. Àsìkò tó máa wá pe ọmọ yẹn ránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ẹ̀ o. Ẹ má tiẹ̀ mix ẹ̀ up rárá. Àdúrà kan ṣoṣo báyìí ni ká máa gbà pé gbogbo season ayé wa pátápátá kọ́ ló ń jẹ́ ká enjoy ẹ̀. Ṣẹ́rí season yàtọ̀, ṣé gbogbo season tó wá wà nínú ayé mi pátápátá, mo fẹ́ gbádùn gbogbo eléyìí kọ̀ọ̀kan. Mo fẹ́ ṣayé mi. Ọlọ́run dẹ̀ ti gbó ti gbà fún mi.
Lecturer wọnú. Ṣé ìwọ ló ṣáájú mi dáyé ni? Àbẹ́mi ni mo ṣáájú ẹ̀ dáyé? Gbogbo bí mo ṣe ń sọ ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí, ṣe báyìí. Rántí pé mo sọ fún ẹ ṣá o.
Ṣé máa jẹun?
Irúbìrì oṣù ni èmi ṣe ní jẹun, ọ̀rọ̀ ara ẹ̀kọ́ mo bẹ́ẹ̀ sọ. Wọ́n lọ dáná fẹ́mi jàre.
Kódà kí n sọ pé ẹ jẹun, kò mean anything. Ẹ jẹun lánàá, ẹ jẹun níjẹta. Tẹ́ bá ń fojoojúmọ́ jẹun, ẹ kàn máa máa sanra náà ni. Kò sí nǹkan tó ní kéèyàn àti má jẹun. Tóyìn, káàbọ̀ síbi kékeré tọ́lọ́run yọ̀ǹda fún wa tá à ń manage.
Eh?
Jókòó.
Ibi báyìí kékeré. Hey, ibi báyìí fine gan. Ọlọ́run, mo like tasty.
Ó ṣe gan-an ni. Hopefully ìwọ náà máa enjoy stay ẹ níbí báyìí. Ah, darling. Pẹ̀lú ọkọ mi, káàbọ̀. How are you? Tóyìn nìyẹn, àbúrò ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó máa wà lọ́dọ̀ wa for a week. Òun ni.
Báwo?
Ẹ sir.
Ṣé wàá okay? Ó yà wọ́n náà lẹ́nu.
Àbí o, mo tètè kúrò lọ́fíìsì kí n bá lè yàgbé ni. Tó jẹ́ kí n tètè dé nìyẹn.
Ìwọ ẹni tó bá ti ní ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ẹ máa ṣe
All right, sir.
That's fine. Èmi gan náà ń bọ̀ nsìn. Mo ní láti freshen up.
Ẹ rà, sir.
So Tóyìn, bóyá kí ìwọ náà máa bọ̀ kí n mú ẹ lọ sínú yàrá ẹ̀.
Ẹ ṣé ma. Ọmọdé bọ̀, ẹ ra sà, gbọ́ lé débi, ẹ̀ ń gbádùn jómi àbí?
Ìyàwó mi ńkọ́?
Wọ́n sáré jáde ńsìn, wọn ò ní pẹ́ dé, wọ́n kàn fẹ́ lọ gẹ̀ẹ́tì.
And kí ló mú ẹ wọrú aṣọ tó wọ̀ inú ilé?
Ẹ láìpẹ́ ẹ̀.
Mo like ẹ ni mo ń bi ẹ́ pé kí ló tó wọrú aṣọ báyìí.
Ẹ má bínú, torí pé mò ń ṣiṣẹ́ ni mo ṣe wọ̀ ọ́, so màá lè free dáadáa, ẹ ti understand. Àti wípé kì í ṣe pé mo really kó aṣọ púpọ̀ wá. Àwọn aṣọ yìí kọ̀ọ̀kan tí mo lè máa wọnú ilé ni mo kó wá àti èyí tí mo fẹ́ lò fún nǹkan tí mo wá ṣe.
Tó bá ti ṣe tán kó lọ change ẹ̀.
Ẹ̀ẹ́n, but kò dé bad o.
Yeah.
Ẹ ti ń wọnú ilé lọ. Ẹ ní sùúrù, kí ni kan àbí ọ̀rọ̀ yẹn kí n bá yín wò? Ẹ ní sùúrù, mo kò fẹ́ bá yín.
Máa wò ó mú mi.
Ẹ rọra sà o.
Ẹ̀yìn lẹ́kù sí wọn, àkekèé ni wọ́n lé sí yín. Ẹ̀yìn rore ro wọn o, èrò ibi ló kúnnú wọn. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, rere ní ká máa ṣe. Ìwà ìlara sunwọ̀n, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹnibá máa pé tòun ò tó.
Lẹ́kù sí wọn, àkekèé ni wọ́n lé sí yín. Ẹ̀yin rore ro wọn o, èrò ibi ló kúnnú wọn. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, rere ní ká máa ṣe.
Kí ló ṣe ẹ́?
Ìwà ìlara.
Tú nǹkan tó so yẹn. Tú aṣọ tó so yẹn. Ah.
Ẹni sùúrù ọ̀nkú, ẹ lè mọ tó ṣe mọ́ ọ́nù kitchen yẹn tó. Tẹ́yìn gan bá débẹ̀, ẹ máa ní láti sọ nǹkan tẹ́ wọ̀, ẹ understand? Because orí yẹn pọ̀ gan.
Ṣó wà ókè? Ẹ̀mí ìlú ni mo ti sọ fún ẹ pé kó má máa wọrú aṣọ báyìí nílé mọ́.
But sir, mi ò.
But kí ni?
Ṣẹlẹ̀ ń gbà lọ.
Nǹkan tí Tóyìn wọ̀.
Ó rún mi, ẹ̀yin náà ṣàmọ̀ pé ó rún mi kitchen.
But babe, nǹkan tí Tóyìn wọ̀ yìí kò bad.
Kí ló ṣe aṣọ tí Tóyìn wọ̀?
Ẹ ṣe bínú ilé ló wà. Ṣé ó wọ̀ jáde ni?
Èmi mo raṣọ fún Tóyìn kó lè má máa wọ gbogbo rubbish tó ń wọ̀ yìí mọ́. Kò wọ aṣọ yẹn lọ́jọ́ kan nulẹ̀ yìí. Ó tún wọ̀ nǹkan báyìí, mo tún sọ pé ṣé wò ó rí? Òní kí ló ṣe aṣọ tí Tóyìn wọ̀?
No. Ṣé ìwà àti bùbá ló fẹ́ kó máa wọnú ilé kó wé gèlè sí ni? Àbí kò yé mi?
Tóyìn.
Ṣé kí ni nǹkan tó wọ̀ yìí? Kí ló fi yàtọ̀ sí nǹkan tèmi fúnra mi wọ̀ nínú ilé? Nígbà tí ó ṣe pé bóyá ó wọ̀ jáde tá a máa mú so pé à wèrè lára tá a máa pè ẹ́ o, máa bọ̀ nínú ilé o.
Tóyìn.
Sir.
Lọ sí ilé kó lọ change rubbish tó wọ̀ yìí. Mo ní kó lọ change.
Okay, sir. Okay, sir.
Mo ń bọ́ mo wí ò jẹ́ kí n bá wí. Ṣé nǹkan tọ́mọ yẹn wọ̀ dáa ni?
Ṣé kò dáa?
Ṣé yẹ kó máa wọrú nǹkan báyìí nílé ni? Ìwọ ló yẹ kó máa wọrú nǹkan bẹ́ẹ̀ nílé kí n máa wò ẹ́. Ẹ̀ẹ́.
Mi ò mọ̀ pé kò dáa. Kò fi pé normal aṣọ ló wọ̀ ní tẹ́lẹ̀. Bọ́gbà tó ti sọ pé kò dáa ni, kò dáa náà ni.
Èmi sọ pé kò dáa. Ṣé wò ó rí pé kò dáa ni?
Èmi ò rí pé kò dáa. Ṣé bínú ilé ló wà? Èèyàn lè wọ pátá àti bra nínú ilé ara ẹ̀ náà. Tó bá jẹ́ pé wọ̀ jáde la máa mú so pé à ara ilé ẹni ló máa ń bá ní mọ́ lámòdì o. Wèrè lára tá máa pè é, á dẹ̀ tètè ya fà padà kó má lọ ya wèrè ta. Bọ́gbà tó bá jẹ́ inú ilé lèèyàn wà, èèyàn lè wọ̀ náà.
Bí akókó kó máa wọ pátá àti bra.
No, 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 that's not what I'm saying. But I'm saying that nínú ilé kò sí nǹkan tó ní pé kéèyàn máa View ẹ̀.
Ò ń block view mi. Yeah.
Kò ní view.
Apá abẹ náà ló sì dúró sí i.
Owó tí ìsìn náà bá wó.
Àǹtí, èmi ò ríro tọkọ yín rí. Bó mo ṣe ń gbé súnmọ́ wọn tí mò ń jù sí wọn, wọn kàn tí ẹ̀ wọ̀dọ̀ mi rárá rárá. Wọn ò wò mí pẹ́ẹ̀kan. Ah ah, kí ló ṣẹlẹ̀?
Àbí ìwọ náà dẹ̀ try tó ní bóyá o gbé súnmọ́ dáadáa.
Ẹ́ ẹ tí ẹ gbọ́dọ̀ pàdé mi lẹ́ẹ̀kan tí n bá wà pẹ̀lú wọn. Ojú yín ò ní gbà ní nǹkan tí mò ń ṣe fún wọn. Ẹ wo, ó school ọkọ yín jàre.
Ọkọ mi ò dẹ̀ ń ṣe old school. Ó kàn jẹ́ pé I don't know, but bóyá ká ṣì máa wò ṣá.
Ó ga ọ́.
Àbí?
Kọ̀ọ̀kan jẹ́ kí èèyàn máa waste talent ní gbogbo nǹkan tí èèyàn kàn ń ṣe, ó kàn dàbí ẹni pé èèyàn ò ṣe nǹkan kan ni.
Má worry. Jẹ́ ká fún time, we just relax. Tá bá dẹ̀ rí i pé kò ṣe, it's okay. But at least mo ti ṣe nǹkan tèmi fẹ́ ṣe.
Okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ni.
Ó ṣe. Ó ṣe gan.
Àǹtí ló ní kí wọ́n bá wọn mú wá tó.
Wọnú. Tóyìn gbọ́dọ̀ kúrò nílé ilé ni. Ẹ ó gbọ́dọ̀ kúrò nílé ilé ni. Ṣe bó sọ fún mi ọ̀sẹ̀ kan ló fẹ́ lò? Ṣé ọ̀sẹ̀ kan ò tí ì pẹ́ láti jọ ni? Wọ́n wí yẹn tí ó bá àwọn ọmọ tí ń sọ ọmọ yẹn kúrò nílé. Nǹkan tí mo fẹ́ ni pé ó gbọ́dọ̀ kúrò nílé ilé ni, kò lè sún oorun èmi ìmọ́jú ọ̀la nílé yìí. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ok. Nǹkan tó ṣàfẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ó gbọ́dọ̀ kúrò nílé yìí ni. Lẹ́nìí.
Dípò wálé, mo ní mo ti gbọ́, atẹnumọ́ ò dáa fọkùnrin. Tóbìnrin bá ṣì ń ṣe, àwọn ayé ṣì máa understand díẹ̀díẹ̀. Bó tókùnrin bá ń ṣàtẹnumọ́ bí kán pa ni o, kú dáa.
Àtẹnumọ́ ò dáa fọkùnrin.
Kú dáa.
Àtẹnumọ́ ò dáa fọkùnrin. Àmọ́ ọkùnrin lè sọ̀rọ̀ pé nǹkan tó ń fẹ́ nílé lélẹ̀, kọ́bìnrin máa gbó lẹ́nu, kọ́bìnrin máa yẹ̀ṣẹ̀ padà tàbí. Gbọ́dọ̀ kúrò nílé ilé ni. Èmi yìí ni kò ní dọ̀la, kò sí àyè fún àti sun oorun èmi ìmọ́jú di ọ̀la nílé yìí. Nǹkan tí mo fẹ́ nìyẹn, ṣó ti gbọ́ mi? Sọ jù bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lẹ́, mo ti gbọ́, má bínú. Nǹkan tó ṣàfẹ́ nìyẹn, ó ti tán, ó ti wá máa lọ. Eléyìí tó dẹ̀ hyperventilate lọ́wọ́ báyìí, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o. Dípò àníyé ṣe bí obìnrin, òun mọ́jú, ìwọ bá lélẹ̀, somebody's father to be. Ah! Or some people's father to be.
Ṣojú ẹ ni.
Okay. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé, mo fẹ́ sọ fún ẹ pé mo ti ready láti bímọ. Yeah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo kàn rò pé ká enjoy ara wa, ká ní fun after wedding wa kó tó di wípé ọmọ máa bẹ̀rẹ̀ sí ní wọ̀ ni, because ṣé o mọ̀ pé tọ́mọ bá ti wọ̀, tọ́mọ bá ti ń dé báyìí, different ball game entirely ni. And I dey love ara wa ju pé ká má tiẹ̀ gbádùn ara wa láàárín àwa méjèèjì náà kó tó di pa bímọ. Nǹkan tí mo ṣe sọ pé ká lọ ká fúnra wa ní 2 years nìyẹn. But as it is now, I think the 1.5 years already. I think we've had enough fun.
Wọnú.
Mm?
Sọ fún mi pé òmí nìkan tó ń sọ yìí.
Uh-uh. Yes, now.
Ó ga ọ. Ó ti mọ ẹ̀kọ́ bímọ báyìí.
Hey, now. Ṣé kò tí wù wọ́n ni?
Ee, ìmọ̀ ready tẹ́lẹ̀, wọ́n ló ní ò tí ready. Àmọ́ báwo dẹ̀ ní ó ti ready sí, kò sí wàhálà. Ọlọ́wà fún wa ní ọkùnrin àbíró, obìnrin àbíyè.
Àmín o. Àmín.
Àmọ́ o, tó bá kọ́kọ́ máa bímọ, ìbejì ni o.
Yeah, obìnrin méjì.
Mm-mm. Ọkùnrin méjì.
Ọkùnrin méjì kẹ́ wá máa gang up against mi nínú ilé.
Ẹ ṣé wọ́n wẹ́ tó wà bẹ́ẹ̀ máa ẹ̀rọ kitchen.
Sọ́rí gbogbo àwọn nǹkan tó wà ní gallery wa ní Òṣòdì ń bí, Òṣòdì Art Gallery wa ń bí, gbogbo àwọn iṣẹ́ àti tó wà ní store everywhere àti tá display yìí, local artist ló ṣe gbogbo wọn. Nǹkan tó ṣe pàtàkì ni pé iṣẹ́ àwọn ẹ́.
Ṣé ẹ rántí lady kan tí mo níyàwó mi mú wá sílé tó wá bá gbélé gbà kan?
Èyí tó ń tẹ̀lé ẹ káàkiri pé ó ṣàfihàn ṣàṣepọ̀.
Yeah, rántí. Ẹ jẹ́ mọ̀ pé látijọ́ tí mo ti lé lady yẹn kúrò lé, wọnú dẹ̀ change best straight. Wọnú tó ń sọ fún mi pé òun ready àti bímọ tẹ́lẹ̀. Ojoojúmọ́ mà ní wọnú fi ń sunkún ọmọ sí mi. Tí bá fẹ́ lọ síbi iṣẹ́, tí mo fẹ́ lọ lò bí 2 days or 3 days, wọnú máa sọ fún mi pé kí n má lọ. Every time máa sọ pé ó ti yá o, jẹ́ ká ṣe irú, jẹ́ ká ṣe kíní kan torí ọmọ rẹ̀ àà wọnú.
Ta ló lè mọ̀dí òjò? Òjò bí ó ṣe Ṣàngó, bí ó bá ṣe odò Ifá, ta ló lè mọ̀dí ayé? Ṣé orí obìnrin, ìṣesí àwọn obìnrin gangan ló ṣẹ̀ṣẹ̀ rí yẹn. Atẹ́gùn làwọn obìnrin o. Ó lè máa fẹ́ sí ẹ láàrin wá ń sìn sìn láàrin ìṣẹ́jú 2 kó dẹ̀ tún fẹ́ lọ gúúsù. Tẹ́nì kankan nú àwọn ọkùnrin lórílẹ̀ ayé bá sọ pé àmúmọ̀ wá obìnrin mọ́ nǹkan tóbìnrin lè ṣe, ó tọra ìjẹ ni o.
Irọ́ ńlá ni.
Obìnrin fúnra ẹ̀ ò mọ nǹkan tó ń gangan fẹ́, àfọlọ́ ẹlẹ́dàá rẹ̀ nìkan. Ìṣesí àwọn obìnrin lórí yẹn. Ìwọ ni wàá kàn dúpẹ́ fọlọ́run pé òun tó lóun ò tí ì ṣe tán lórí ẹ̀ lóun tó ti ṣe tán sí.
Àbí ó kàn jẹ́ wípé ọwọ́ ẹ̀ níṣẹ́ wa kù sínsìn.
Iṣẹ́ wo tún yẹn?
Ah, iṣẹ́ ńlá ni o. Sórí ohun tí a máa ń sùn pẹ̀lú obìnrin, bóyá à ń fẹ́ra ẹni, A bá fẹ́ ṣe eré ìfẹ́, ó máa ń yàtọ̀ sí oorun tá a máa ń sùn tá a bá ń wá ọmọ.
Ah, ó yé mi.
Ṣòro ọmọ àṣe dáadáa ni téèyàn máa ń kanra ṣe.
Àṣe kárakára.
Kárakára.
Àṣe kárakára.
Ẹ oorun ìfẹ́ àtòrin ọmọ ló ń sọ fún ẹ pé ó yàtọ̀.
Ó yàtọ̀.
Oorun ìfẹ́ ọ̀tọ̀.
You are new in the game, so we are teaching you.
Oorun ọmọ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má worry. Èmi náà múra sí.
Múra.
Agbára mi. Ọlọ́run adẹ́kọ̀ọ́ mi mọ̀ sí.
Àmín.
Àmín kí wọ́n náà yà
Láìpẹ́ láì jìnnà. Ẹ má bá a yayọ̀ wọn.
Àmín.
Àmín. So as I was saying, a dúpẹ́ fọ́lọ́run lórí ọ̀rọ̀ ẹ̀, mi ì dá ọ̀rọ̀ ẹnu. Sórí kéèyàn ṣe àwọn tiwantiwa ní ọ̀rọ̀ heart ó better. Gbogbo àwọn kan tó.
Máa ṣọ́ mi, n kò lẹ́lòmíràn lẹ́yìn rẹ̀.
Yeah, mo ti
Má fi mí sí.
Kí ló ṣe?
Mi mọ̀, kàn ṣe mí bí ẹni pé kó má lọ síbi kankan ni, kí èmi àti ẹ jọ wà nílé.
N kàn wá lé pẹ̀lú ẹ, ṣé bá jọ wá lé látijọ́ yìí ni? And again, 2 weeks péré ni mo fẹ́ lò, kì í ṣe pé mo fẹ́ lọ ibì kan tó pẹ́.
Ah ah, 2 weeks ló kàn sọ bẹ́ẹ̀ yẹn, 2 weeks pọ̀. Ẹ́ 2 weeks pọ̀ fáwa tá à ń wọ́mọ. Ẹni tó bá ń wọ́mọ ò kì í sàsùnpara, kò kí ń ṣe bó ṣe ń ṣe yìí. Wàá lọ for 2 weeks, wàá kàn lọ for one week, wàá lọ for 3 weeks, wàá máa lọ kiri.
Ìwọ tí wọ́n ń wọ́ ọmọ.
Ẹ nà àwa, ṣé mi nìkan mò ń wọ́mọ?
Wípé ọ̀rọ̀ ọmọ lè máa bọ́jà wá báyìí.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ok.
Ó ṣáà ní time tó yẹ kéèyàn ṣe.
Má worry. 2 weeks péré ni mo fẹ́ lò. Tí bá dé, Ọlọ́run á ṣe nǹkan tó máa ṣe. Kò ń ṣe time àbí ìgbà ló matter. Àlùbáríkà ní kọ́lọ́run fi sí nǹkan tá a bá ṣe. O get?
Tí ń pẹ́ jù. Ó dẹ̀ jẹ́ kó dọ̀là kó tó lọ náà.
Ọmọ kan, má bínú gbọ́n kó máa lọ, mo ti pẹ́. 2 weeks ní fẹ́ lò, mi ní pẹ́ dé.
Ah, ó tún tẹnu mọ́ 2 weeks, 2 weeks, 2 weeks. Ó mọye days tó wà ní 2 weeks, ó mọye morning and night tó wà.
Má bẹ́ẹ̀ sọ̀rọ̀, má bẹ́ẹ̀ sọ̀rọ̀
Ó mọye hours tó wà ní 2 weeks. Yeah.
Ọ̀run máa ṣọ́ mi, n kò lẹ́lòmíràn lẹ́yìn rẹ̀. Má fi mí sílẹ̀ nígbà kankan. Nígbà wọn ni ohun gbogbo ń lọ déédéé. Àfìgbà tẹ̀sù tó wọlé tó tán ní jẹ́. Èṣù ti mọ̀ pé gbẹ̀yìn òun inú náà ni. Àwọn ọmọ ènìyàn ní ká máa fúnra. Yeah. Olúwa gbà mí.
Yes, Mrs. Wonuola Kajola. Who am I speaking with? Yes, it's my husband. Yeah! Accident! Níbo? Mo ṣe same thing sẹ́.
Ṣé mo wà ní nǹkan tí mo sọ?
Ó wọ̀ débò má ní mi lára. Mi ì ṣeré. Oya, check it.
Wọ̀n mí.
Come in, come in, the door is open.
Ẹ káàsán. Ọkọ àti ìyàwó. Ẹ wà yín dáadáa.
Sísá.
Ẹ bọ̀ báwo lára? Ṣara mi. Ọlọ́run ṣeun. Ọlọ́run tún bá mi fún lálàáfíà.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ìwọlé. Wọ́n ló ń kọ́. Ṣé o response to treatment, báwo ni gbogbo ẹ̀?
Oyún ti ń bí akọ̀rọ̀.
Tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbààgbà ló mọbi tó máa wó sí. A wí fún ẹ, o ò gbọ́, a kìlọ̀kìlọ̀, o ò gbà. Òbí tó bá rẹ dé, o ló fẹ́ slay. Mo fẹ́ slay fọ́kọ mi. Slay one, season two, season six. Ìgbà kan nìyàn fi ń lóyún, ìgbà kan nìyàn fi ń bímọ, ìgbà kan nìyàn fi ń rọ́mọ ń ṣe. Ṣẹ́ni tó fẹ́ slay fún lélẹ̀ báyìí? Ṣẹ́ni tó fẹ́ bímọ fún lélẹ̀ lórí wheelchair? Gbogbo ìgbàkigbà tágbàlagbà bá ń bá yín sọ̀rọ̀, kẹ́ máa látí kẹ́ máa gbọ́. Báwo lè fẹ́ ṣe ilé ayé ẹ̀ báyìí? Slay queen.
Ṣé tí mi ò ti bá mi báyìí? Kí ni mo fẹ́ ṣe?
Ìgbà tó yẹ kó ní olóòfẹ́, ìgbà tó wá fẹ́ ò wá rí mọ́. Ọ̀rọ̀ ẹ wá di gbàǹbájó, onílù ṣe kí ni onílù ti gbèlú lọ.
Wọnú.
Ẹ̀yin rore ro wọn o, èrò ibi ló kúnnú wọn, ìwà ìkà ò sunwọ̀n, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rere ní ká máa ṣe. Ìwà ìlara sunwọ̀n, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo rò pé ẹni appendix.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún afẹ́ni bá máa pé tòun ò tó.
Ṣẹ́yìn lọ ṣe ni. Ẹ like appendix. Àbẹ́ni, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin tí ọkọ mi gbẹ́kẹ̀lé, ẹ̀yin tí ọkọ mi gbójúlé nígbà tó wà láyé. So ó ti kú tán sìn, ẹ wá rò wípé kẹtàn will ẹ̀ upside down, kẹ́yìn mú ogún ẹ̀kẹ́ jẹ́. Tí kò bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin máa wá ronú àti ọgbà búrò dáàdì yín wá. Kẹ wá sọ fún èmi wípé ọkọ mi níyàwó kan síta, ó bí ọmọ síta. Ẹ̀yin ṣọkọ tí yín ni. Ó ti kú àbí? Kò lè dìde, kò ní wá correct will wọn. Ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin nǹkan tẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ṣé nǹkan tẹ́ fẹ́ kó tó sọ́kọ mi nìyí? Ṣé mi lẹ́fẹ̀ẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni mo mọ ọkọ mi? Gbogbo nǹkan tó kọ mi ṣe láyé àjọṣe ni. Gbogbo nǹkan tó ní àjọ ni ni. Ẹ̀yin wá dìde, ẹ wá sọ fún èmi wípé nígbà wo jàre? Ó yẹ ẹ sọ. Ṣebí ẹ lè sọ? Ẹ sọ náà.
Ẹ ó strange. Ìyàwó mi, ní sùúrù, ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ ní láti calm down. Ẹ calm down. Ẹ ka gbogbo kínní testament ọkọ yín lélẹ̀ kọ́ bí sí ọdẹ tó wá.
Ṣé ṣíwọ́? Ṣé ilẹ̀ bá mi fẹ́ ọkọ mi ni? Lẹ ṣe sọ fún mi pé testament. Ṣé mo rí relationship tèmi àti ọkọ mi ní ni? Tẹ wá lọ forge signature, forge will wá fún mi. Do you think I am that stupid?
Madam.
Lẹ pè mí ni. Ṣé kò mi sọ fún yín pé mo kàwé ni?
We cannot do that. Ìyẹn wà against the law. Náà báwo ni mo ṣe fẹ́ mú infringe lórí right wọn nìyẹn náà? Kò possible, madam.
Àbí ẹ̀ máa gbọ́.
Anyway, kí gbogbo irú nǹkan báyìí máa yẹ crop up. Wọ́n ti ṣe fídíò sílẹ̀, ó dẹ̀ wà nínú flash drive lọ́wọ́ mi bí báyìí. Pé a ti bá play ẹ̀ fún yín, ẹ máa understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Kọ sílẹ̀.
Mọ́mi, ẹ̀yin bẹ́yìn náà ṣe jókòó yìí. Ẹ̀yin sọ pé ẹ̀yin lóyún, ẹ̀yin bímọ fún ọkọ tí tèmi, ọkọ mi Adébọ̀wálé ti tèmi. Bẹ́yìn ṣe jókòó yìí, Adébọ̀wálé lè gun orí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí. Mọ́mí ẹ̀dẹ̀ tún parí àgbàlagbà yín. Ẹ̀yin lè bí Adébọ̀wálé lè bí lọ́mọ. Ẹ̀yin wọ́n pè mí lóyún fún ọkọ tèmi. Ṣé ọkọ mi ayé ní àtòkù yín gan? Ọkọ mi lè bá yín ní ìkọ̀kọ̀ ṣe pọ̀ bẹ́ẹ̀ ṣe jókòó yìí. Ẹ wọ́n kúnlẹ̀ ẹ̀ òṣì torí ẹ̀dá sẹ́yìn ẹ̀kọ́ làwùjọ ẹ̀kọ́ bò ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ̀gbọ́n wá ní ìgbà yìí ẹ̀ sọ fún mi pé ṣé ọkọ mi lè fẹ́ yín ni? Kò lè fẹ́ ọkùnrin débi tó bá fẹ́ àyè yín.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé wò mí, mi ò ṣe ní wàhálà o, wọn ò lè wá fi mí parọ́ bí.
Yeah.
Ẹ wá sí ẹ̀yin parọ́, ẹ̀yin ló gbé àbúrò dáàbì yín wá sínú bíbá yìí. Ẹ̀gbọ́n, ṣé ìbẹ̀ ṣe wà jẹ́ ẹ̀tọ́ bí ọkọ mi lọ́mọ ni?
Just calm down, calm down, calm down.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ jókòó yìí? Ṣé mi ò wọ́n kọ́ mi ni?
Kòkòrò mi lára ni mi ìlọ́jọ́ lórí.
Kò dáa náà, ṣé bóbìnrin nìyí? Kò dáa náà, yé ṣe nǹkan báyìí, kò dáa. Ẹ ti ẹ̀wọ̀n ọjọ́ wájú yẹn, ọjọ́ wájú àwọn ọmọ ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín tó ti wà lẹ̀ àtàwọn ọmọ ọmọ yín tó wà bí lẹ̀ yín. Kò dáa náà, àgbàlagbà sára yín náà.
Ìyàwó mi, ní sùúrù, ní sùúrù, ìyàwó mi.
Ẹ gbà mí kẹ́ ẹ.
Madam.
Ìyàwó mi, it's okay.
Lọ́yà, ẹ play ẹ̀ káwọn.
Pẹ̀lú nǹkan tẹ́ ṣe,
I will just play this. Ẹ ṣé.
Ẹ wo bọ́n ṣe rí.
Orúkọ mi ni Adébọ̀wálé Kájọlá. Tí ẹ bá fi máa máa wo fídíò yìí, á jẹ́ pé mi ò sí láyé mọ́ nìyẹn. Mo dẹ̀ fẹ́ fi àkókò yìí bẹ ìyàwó mi wípé kó dáríjì mi, torí pé mo ṣe àwọn nǹkan kan tí ó hàn sí ẹnikẹ́ni yàtọ̀ sí lọ́ọ̀yà mi nìkan. Ilé tí à ń gbé nínú ẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé nígbà tí n bá sí láyé mọ́, mo yọ̀ǹda ẹ̀ fún obìnrin tí mo fẹ́ tó bímọ fún mi síta. Mo ní ₦780,000 nínú àkáǹtì mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ jẹ́ kó pín sí méjì, kó kó ìdá kan fún ìyàwó mi, kó kó ìdá kan fún ẹni tó bímọ fún mi níta. Mo dẹ̀ ní mọ́tò méjì, mo rà kan fún ìyàwó mi, èmi náà ń lò kan. Èyí tí mo rà fún ìyàwó mi yẹn, mo yọ̀ǹda ẹ̀ fún kó máa gbé lọ. Àmọ́ èyí tí mò ń lò, kó gbé fún obìnrin tó bímọ fún mi níta. Mo jogún ilé ní ọwọ́ àwọn parent mi ní Ìsọlọ̀ tí mò ń gba owó lórí ẹ̀ yearly. Mo fẹ́ kó máa dá owó yẹn sí méjì every year tó bá ti ń gbà. Kó máa fún ìyàwó mi ní ìdá kan, kó máa fún ẹni tó bímọ fún mi níta náà ní ìdá kan. Títí tó máa fi lọ sílé ọkọ àbí tó máa fi marry. Kó stop ẹ̀ nígbà yẹn, kó má fún mọ́, kó jẹ́ kí ogún yẹn jẹ́ ti ọmọ mi àti ẹni tó bímọ fún mi.
Ah! Ó sọ tó.